Gbọ́, ó fẹ́ gbọ́ ṣọlá ọmọ tó ń wò yẹn, wò dáadáa. Ọmọ yẹn tó bá lé lọ́dún 2 díẹ̀ ló máa fi lé o. Àkọ́yẹ Haúsá kọ́ bára jí Haúsá, ó gba Haúsá bì pàwọn tó aládùúgbò yín ní kàn ṣàlàyé fún ẹ tọmọ kékeré yẹn ń sọ. Wọn bí kọ́lá ló like jù lánàá bí mọ́ sàṣàrà ló like jù. Àwọn náà like ànábì yẹn wà lànábì. Wọn tẹ́yìn bá bẹ́ sànàbí nǹkan ó lànàbí àbẹ̀ ìyá ẹ̀ ó ṣàrùngbó parí ẹ̀ lọ́dún ẹ̀. Ọmọ Yorùbá làwọn ká tó di mùsùlùmí. Yorùbá àwọn kan ò ní jí lọ́jọ́ ayé ẹ̀ kó máa kọ́ ọmọ ọdún 2 bọ́jọ́ máa rẹ́yàn lọ́rùn pé Google Translator ni kó ṣàlàyé fún ẹ. Tọmọ yẹn ń sọ, tó bá ti bẹ́ sànà bí o máa rẹ́ ẹ lọ́rùn ni. Ọmọ ọdún 2 tó máa fi pé ọmọ 10 years lọ́ngí tó máa lò kàlá ẹ̀, ó máa ga jọ, ó máa gbé kọ́rùn ni. Ẹ̀yin ọba, ẹ̀yin olórí ilẹ̀ Yorùbá tó pẹ́ àní lọ, ẹ máa wọ́ ọmọdé tó máa fi lo 5 years sínsìn tó máa gbérìn. Ẹbí nípẹ́ ti jẹ́ kíní kan tẹ́lẹ̀ ẹ̀kọ́ tó máa jù sí yín lára, tó máa tú sí yín lára. Ọmọ eléyìí wọ́n ti brainwash ẹ̀kú. Ẹ mọ̀ pé Yorùbá ni infidel níyìn. Ó ní wàá fà kan lọ́kọ́ kórùn gbọ̀n sí. Ó ní ọmọ ìyá wa nọ́ọ̀sì ni wọ́n. Nàìjíríà lè lọ ọmọ yàrá ìyá ẹ̀ wò. Ọmọ tó ti brainwash tó wá gbá ẹ mú, á tú sínú òrùngbọ̀n ẹ̀, wàá regret pò dárùn gbọ̀n sí. Kí ló ń ṣe yín? Aláfẹ́ Yorùbá nation. Àá kakó nínú tó yẹ pé every time blasphemy, blasphemy, ọkàn pa anybody. Wá ti sọ̀kan báwo, blasphemy ni o. Tó bá ti ṣe eléyìí báwo, blasphemy ni. Ẹlọ́mọ ìyá yín ni wọ́n, ọmọ ìyá tí yín ni wọ́n. Mùsùlùmí lèmi náà, àwọn ọmọ Yorùbá ni mí, mo lóríkì, mo dẹ̀ ní ìran. Ẹ fẹ́ gbẹ̀mí níbi tí mo ti ṣẹ̀ wá. Méjì nínú wọn tó padà bóyá ń jọ̀wọ́ tí wọ́n mú, kí náà ṣe fún wọn? Wọn ò ní ṣe anything fún wọn. Wọ́n lọ sí kóòtù, lọ́yà 35 ló lọ defend àwọn tó pa Deborah. Ó ga, Sunday Igboho gan gba lọ́yà 35. Ṣé Nnamdi Kanu, ṣé lọ́yà ètò 35 ni? Àwọn people wọ́n dúró tán lẹ́yìn àwọn, wọ́n lè máa rún wọn nìṣó, wọ́n á ṣe yín lè ṣe àgbà yín tí ò kẹrùn sọ̀rọ̀, ẹ máa padà kẹtàn sáré, ẹ padà kẹtàn ya. Táwọn ọmọdé wọn fọ ọmọ ọdún 5, àmọ́ àwọn ò ní dúró dè yẹn. Ọlọ́run ọba, ọmọ Yorùbá, àwọn ò ní dúró, àwọn ò ní dúró kọ́ ń wà á ní dúró. Ọlọ́run àgbàlẹ̀ Yorùbá fà wá. Wọ́n pa Deborah, ẹbí pé Deborah máa ní justice ni. No justice for Deborah. Deborah nìkan kọ́ ló máa kọ́kọ́ pa. Àìmọye tó ti pa yóò ní ke Madam Brigette tí wọ́n pa, ojú ọkọ̀ náà ṣe rẹ lọ́rùn. Bọ́mọdé sọ pé màá rẹ́yàn lọ́rùn, ojú ọkọ̀ náà ṣe sún. Ta ló dìde fún? No justice for her. Nobody is saying anything about her. Ẹ fẹ́ gbọ́, youth corper pa youth corper. Kí ló ṣe? Wọ́n ló wọ ká ṣòkòtò kakí. Ó ga, ó yẹ kí Buhari lọ́wọ́ jàlábíà ni káwọn youth corper máa wọ̀. Wọ́n pa ọmọlọ́mọ dànù, ọmọ tó lọ yunifásitì tó jáde tó lọ́kọ̀ lọ serve, wọ́n pa dànù. Ẹ̀yin olórí wa, àwọn pẹ́ ti lọ ilẹ̀ Haúsá, ti lọ mú kùnú, wọ́n ti pọ̀ fún yín mu. Ẹ lè gbọ́n, àwọn mọ̀ pé ẹ lè lọ́pọlọ. Ọ̀rọ̀ yín yé wa, àwọn pọ̀ ti lò ó fún yín, àmọ́ kò sí wàhálà. Àwọn náà ń dúró nígbà táwọn ọmọ yẹn bá máa rún yín ni. Àwọn tí wọ́n ti brainwash yìí, bàtà wọn máa rún yín là ń dúró dè. Àmọ́ ilẹ̀ Yorùbá yẹn, a máa gbálẹ̀ Yorùbá. Ẹ má tọra yín. Ẹ̀yin náà máa wò accountant general yín, over 80 billion ló kó dání, over 80 billion ló kó jẹ. Ẹ fẹ́ gbọ́, wọn ò ní probe ẹ̀. Wọ́n yẹ ṣú ẹ̀yẹn sàkámà jẹ́ èmi. Àwọn Ganduje, kí náà ṣe fún wọn? Tí fídíò tiẹ̀ gbé tó ti ń gba dọ́là ní bribe, nothing. Wọn ní sẹ́nìtì fún governor ni. Ó padà dílé Haúsá. Ṣé o nìkan ní àmàlà mí nǹkan? Àwọn ọmọ àgùn ńkọ́? Wọn ní sẹ́nìtì. Owó Abacha tí wọ́n ti ń gbà láti jọ yìí nǹkan, kí náà fi ṣe? Wọ́n ń jẹ mọ́lẹ̀ ní olè gbé olè gbà yẹn ní káwa dúró tì. Ẹ ti lo fíṣọ̀ tiwa, kí ẹ máa lo fíṣọ̀ àwọn ọmọ wa. Kò sí ìwọ̀n tó jọ. Àwọn máa gbálẹ̀ Yorùbá, ẹ má tọ̀ra yín. Ọmọ Yorùbá, àwọn ni kò já rẹ̀. Àwọn ilé ìkú iṣẹ́ ọmọ ìyá ẹ o, ọmọ ìyá nẹ́ẹ̀sì, ọmọ ìyá aláyẹ ẹ wò. Táwọn ilé bá mú ẹ, á tú sí ẹ lára. Eléyìí, 10 years to come, lọ gí ẹ bó ṣe máa gùn ni kàlá ló máa gbé rìn. Ó bá bí àná bí abẹ́ náà kọ́ sáwọn ọmọ wọn lórí. Tó bá ti ṣẹ́ ní tí bá yín o, blasphemy ni o. Tó bá yá, obìnrin tó bá wọ bra, blasphemy ni. Tó bá sọ fún yín pé láyé àná bí obìnrin ò kí ń wọ bra. Tó bá yá, obìnrin tó bá wọ pátá, blasphemy. Ọmọ àrùn sí yín ní fùrọ̀ ni. Àníkẹ́ la ojú yẹn ní ti blasphemy, blasphemy. Ẹ yàgò fáwọn ní blasphemy yìí. Àní ẹ má ṣẹ̀sìn ṣẹ̀sìn ẹ bẹ̀tà àwọn olè máa báwọn ní blasphemy yìí gbé. Wọ́n kàn ń kówó kó wọ́n lè ṣí owó láàrin ara wọn. Àwọn olórí tiwa tó yẹ kán gbọ́n, kán apply sense.
Wọ́n tún lọ kọ́ 100 million kalẹ̀. 100 million yìí wà lára àwọn ọmọ ọlọ́mọ, wọ́n ń pín lára ara wọn ni o. Kó tó gba ticket APC, kó tó kọ́ 100 million kalẹ̀, ó gbọ́dọ̀ sign. Ìgbọ́dọ̀ bá ní kó step down, wàá step down. 200 million ti wọ gbó nìyẹn, àbí? Àwọn olórí tiwa, àwọn ọmọ Yorùbá dẹ̀ sì ń kówó kalẹ̀, wọ́n sì ń kówó kalẹ̀. Ìyá jẹ yín, ẹ̀ ń jẹ́ ẹ̀kọ́ tútù. 80 billion tí accountant general yìí, over 80 billion. Àwọn kan tó kó wọ́n yẹn máa wọ 200 billion tó kó dání. Gbogbo owó tí Nàìjíríà jẹ ní gbèsè lónìí, nínú tó lọ́ba tó lóyè tó ní kínní ẹ̀ẹ́dẹ̀ka máa tẹ̀lé àwọn people yìí lọ. Ẹlọ́mọ ìyá yín ni wọ́n. Ó yá, listen, gbogbo ọmọ ọdún 2 sọ àwọn tẹ́lẹ̀ ká bá ṣe nìyẹn o. Ibi táyà ti jọra wa ò yé mi, ṣàjọra wa ní àjọra wa nà ṣé ká máa bá wọn ṣe.
Ká san Allah?
Eh.
Yana iná?
Ya sama.
Yana iná?
Ya sama.
Ta àná gani nai?
Eh.
Bá a gani nai?
Eh.
Duk duniya wa ká hiso?
Ayé Muhammadu.
Sallallahu alaihi wasallam.
Yàyà yawa yá sáyà.
To in mutum ya ɓaci annabi, mi za a yí mai?
A yanke shi, a yanke shi yá tuta, a tace shi.
To masha Allah.